Ọmọ alákòóso ìjọ tó tóbi jù ní gbogbo Nàìjíríà, ìyún ìjọ The Redeemed Christian Church of God, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, ìyún Pásítọ̀ Lékè Adébóyè, mà ti tú àṣírí nípa ẹni tí yóò rọ́pò bàbá ẹ̀ àti bàbá ẹ̀, pẹ̀lú bí awuyewuye ṣe ń lọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé òun ní bàbá ẹ̀ ló fẹ́ fà sílẹ̀ láti jẹ́ alákòóso àgbà, ìyún General Overseer fún ìjọ Rìdíìmù, tí Pásítọ̀ Lékè Adébóyè sì ti jẹ́ kó di mọ̀ pé ẹrù tó wà nídìí ipò alákòóso àgbà ìjọ Rìdíìmù, ó ní kì í ṣe àtàrí àjànàkú ni, kì í ṣẹrù ọmọdé, tó sì ní kò sí lọ́kùnrin rárá tàbí nínú èròǹgbà òun tàbí nínú nǹkan tó ń lé láti di alákòóso àgbà fún ìjọ Redeemed Christian Church of God. Ẹ rántí wípé bó tilẹ̀ jẹ́ pé olóògbé Josiah Akíndayọ̀mí ló dá ìjọ Redeemed Christian Church of God sílẹ̀, ṣùgbọ́n ẹni tí àwọn èèyàn mọ̀mọ́ ju ìjọ náà tó gbajúmọ̀ jù, kódà táwọn èèyàn rò pé òun gan ló dá ìjọ náà sílẹ̀, ní Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, ọmọ bíi ìlú Fẹ̀wàrà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó jẹ́ alákòóso àgbà ìjọ náà láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Ṣùgbọ́n pẹ̀lú bí ọjọ́ orí bàbá náà bó ṣe ń fojoojúmọ́ dàgbà sí, tí bàbá ọ̀hún tó ti lé ní 80 ọdún dáadáa, níṣe ni awuyewuye ti ń lọ láàrin àwọn ìjọ Rìdíìmù wípé nígbàkúùgbà ni bàbá ọ̀hún ni yóò gbé ipò náà sílẹ̀ nítorí ọjọ́ orí ẹ̀, tí yóò sì fa ẹlòmíì sílẹ̀ láti máa bá àkóso ìjọ Rìdíìmù lọ. Ṣá ò, níṣe ni wọ́n wá ń jẹ́ kó di mọ̀ pé nítorí pé Lékè, ìyún Pásítọ̀ Lékè Adébóyè, ọmọ ẹ̀, òun ló fi ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́, personal assistant, tájọ́ máa ń lọ káàkiri, tí wọ́n jọ máa ń wọ̀ gbòòbí wọn ní bàbá náà ti ń pèsè ẹ̀ sílẹ̀ láti di alákòóso àgbà ìjọ Rìdíìmù bí ó bá padà fi ipò náà sílẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó ń sọ̀rọ̀ lórí awuyewuye tá à ń wí yìí, Pásítọ̀ Lékè Adébóyè jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ nínú ọ̀rọ̀ òun, bẹ́ẹ̀ ni òun ò ní lérògbà láti gba ipò òun lọ́wọ́ bàbá òun, nítorí tó jẹ́ kó di mọ̀ pé àtàrí àjànàkú tí kì í ṣe ẹrù ọmọdé, ó ní iṣẹ́ alákòóso àgbà ìjọ Rìdíìmù. Ó jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú bí bàbá òun bó ṣe ti lé ní ọdún 83, ó ní síbẹ̀ níṣe ni ó sì tún máa ń gba àwẹ̀, tó jẹ́ pé ní gbogbo aago 3 ọ̀gànjọ́ òru ó ló tún máa ń jí tí ó máa rìn láti gbàdúrà. Ó ní gbogbo eléyìí kì í ṣe nǹkan kékeré. Ó ní yàtọ̀ sí eléyìí náà, ó ní àwọn ṣọ́ọ̀ṣì tí bàbá òun tó ń darí, ó ní ó lé ní 20,000, 20,000 churches. Ó ní yàtọ̀ sí eléyìí, ọ̀pọ̀ àwọn ìjọ lóríṣìíríṣìí ni wọ́n mú bàbá òun gẹ́gẹ́ bí bàbá nínú Olúwa. Ó ní tí kì í sì ṣe nǹkan tó rọrùn. Ó ní eléyìí ni ó jẹ́ kí àwọn mọ̀ pé kì í ṣe iṣẹ́ kékeré bàbá òun ṣe, àti pé bàtà tó bá bọ́ sílẹ̀ kì í ṣe nǹkan tí èèyàn kàn lè dédé tẹ̀sẹ̀ bọ̀ lásán.